My people, e don settle, my people. Wetin come dey happen to Lanre Teriba? E don settle.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Lanre Tẹríba, ò ní mọ àlàáfíà fún gbogbo ọjọ́ tó máa lò lórí ilẹ̀ alàyè yìí. Inú ìnira ló máa fi lò, inú ìbànújẹ́, nínú ìṣòro ló máa fi lò. You know, this is not my first page that you report. This is my second page. You know that this is not my first page that you will report, and you are always after my business page. Abi, you can't do anything with this Diamond Gold because it's already a page, it's no more your account, right? O máa kágbámọ̀ kẹ́yìn ayé ẹ̀ ní Lanre Tẹríba. O ti ń ṣe, o ti ń ṣe, orí mi ló máa ti fòpin sí. You can't pay child support that you are owing for 5 good months. Please share, please share, please share this show. You can't pay child support tó ń jẹ fún 5 months. That's 250,000. You owe two kids just 50K. You can't pay the child support, but you can pay people to report my TikTok page till it was banned. Ibi tí mo ti ń tajà. Ọmọ ayé ò ní gbọ́ ẹ mọ́. Tí ẹ tiẹ̀ ti bàjẹ́ láàrin, tí ẹ ti ta. Ayé tó kùn tó fẹ́ lò lórí ilẹ̀ àlàyé, àìsàn ni wọ́n fi máa wò. Àìsàn. You reported Natasha's Lashes. That's my first of business page you reported.
Message.
Banned it that I could not even see.
Are you looking for where to buy your Osha Prampa Gele and All Eyes on Me Gele and Omojomolo Tuban? No stress yourself. Contact Zainab Tuban. Na she dey do am by herself. This one no be say she go dey buy am from people. Na she dey do am by herself, my people. If una wan buy Osha Prampa Gele, Omojomolo Tuban, and All Eyes on Me Gele, contact Zainab Tuban. If you wan na resell, you wan resell am, you dey live for abroad and you wan dey resell this turban or auto gele, or you wan use am for owambe, or you wan just get am for house, just dey change style, no worry yourself again. Contact Zainab Tuban. She go sell am for you for wholesale price. Even if na Nigeria you dey stay, Zainab Tuban dey for Nigeria wey be say she dey do Osha Prampa Gele and All Eyes on Me Gele. Anyone wey you want for turban o, abi na for hat o, all of them dey Zainab Tuban hand. Contact Zainab Tuban now and thanks me later.
Anything. I love my client on those lashes page. Now my TikTok. Àfi tó o bá mú mi, tó o bá fomi wẹ̀, tó o bá fomi dáná fún ẹ lókun, Lanre Tẹríba torí ṣe. O ti ń ṣe tipẹ́, tèmi Àrínọlá ló máa fi dópin. Ìyà ló máa jẹ kẹ́yìn ayé ẹ̀. Common DSTV subscription is now 12,700. Ó tún ti increase ẹ̀ sí 15,000 something. Ká má wàá sọ school fees tí mò ń bẹ́ẹ̀ san, ká má wàá sọ clothing, ká má wàá sọ medicals. O tún àwọn page tí mo tún fi ń ṣe business tó yẹ kó fẹ́ kí ìyálà yá ẹ tó fi ṣògùn owó tó yẹ pé ìwọ ni fourth born, you are the second to the last born. Bàbá ẹ̀ dẹ̀ ní ilé ṣèfẹ́ kọ́lé fún bàbá ẹ̀, ilé ẹ̀ nìkan lọ sí ìyá yẹn sí. Wo lórí burúkú. Èmi ló máa fi kọ òṣì ẹ̀ yẹn. Olóṣì tó ń ṣe yẹn, èmi ló máa fi kọ. O ṣe lọ́lọ́fà. Orí pé èmi gan fúnra mi mo dúró re. O ṣe fáwọn ọmọ mi. Orí pé èmi gan fúnra mi mo abiyamọ tó fi ọ̀já pọ̀ ọmọ ni ìwọ. Ó ti ń ṣe fáwọn èèyàn tí mo jẹ, tèmi ló máa fi ṣòpin. Ó ní I've opened another TikTok page.
Ó tiẹ̀ mẹ́ tó ń bẹ mix ẹ̀, ó mẹ́ tó ń bẹ fà. Èmi máa máa hustle, màá máa tọ́jú àwọn ọmọ. If you told people that I was lying against you, so why did you ban my page? Why? If I was really lying against you, why did you ban my page, motherfucker? You got nothing on me because I will not give. Ilé tó tiẹ̀ ṣe yìí lójoojúmọ́ ni màmá come out fún ẹ. Lójoojúmọ́. I know there's something you can do to this Diamond Gold page. There's absolutely nothing that you can do to this page. So you can report page. You go report tire. You will report page tire. You will report page tẹ́ pé ó máa sú ẹ. Please, you help to help me follow my new page on TikTok. Bó ṣe lóun ní give up láti máa ṣèkà, èmi náà ò ní give up lórí ọ̀rọ̀ ẹ̀. Oníwọ̀ ìwọ mọ̀ọ́kà ṣe, èmi mẹjọ rò. Please let me follow Diamond Gold 902. That's my new TikTok page. Lọ́bẹ̀ kó tún lọ report ẹ̀. Mo ti connect eléyìí mọ́ Facebook mi. Accident ló máa pa ẹ́. Màmá ọ̀sùn káwọn ọmọ ẹ lè jẹun wà tó a máa ṣorí burúkú. Ta ló ń bẹ ẹ ṣe gan tó sọ fún ẹ pé ó bẹ òṣòro? Let me put the name of the page down here. Let me put the name of the page in the comment section. Please, you guys, you ought to help me follow that page. Diamond Gold. This one I had to connect it to my. I didn't even know that page was even existing. Diamond.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.